Iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta náà tá tó mú wá fún wa lónìí. Àwọn ènìyàn Ògbómọ̀ṣọ́ faraya torí ìjínigbé àti ìpànìyàn tó dógun tiwọn. Àwọn ènìyàn ìlú Ògbómọ̀ṣọ́ ti tú jáde lówùúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2022 láti ṣe ìwọ́de tako àwọn ajínigbé àti ìpànìyàn tó wáyé ní ìlú náà. Èyí wáyé lẹ́yìn tí àwọn agbébọn pa oníṣòwò kan àti akẹ́kọ̀ọ́ fásitì LAUTECH kan tí wọ́n jí gbé lọ́sẹ̀ tó kọjá. Ní nǹkan bíi aago 9 òwúrọ̀ ni ìwọ́de wọ́ọ́rọ́wọ́ náà bẹ̀rẹ̀ ní agbègbè Tákì lọ́pọ̀pọ̀nà tó lọ sí Ìlọrin. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ elétò ààbò ìlú Ògbómọ̀ṣọ́, igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá tó ti fẹ̀yìntì Shehu Babalọ́lá sọ fún BBC Yorùbá pé àwọn ń ṣe ìwọ́de náà láti má ṣe jẹ́ kí àwọn ajínigbé ba ìlú jẹ́ mọ́ àwọn lórí. Ọ̀gbẹ́ni Babalọ́lá sọ pé àwọn ajínigbé àti apànìyàn tó wáyé láti bíi oṣù kan nílùú náà dúnkookò mọ́ àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ má ti ọwọ́ òṣèlú bọ ìpèníjà ètò ààbò tó bá wa fínra, Ọlámìjú Àkàlà ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, oríṣiríṣi àkọlé ni àwọn olùwọ́de náà gbé dání èyí tí wọ́n fi ké sí ìjọba láti fi òpin sí ètò ààbò tó mẹ́hẹ ní ìlú náà. Lẹ́yìn tí wọ́n kúrò ní Tákì ni wọ́n tún kóra jọ níwájú ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó gbéṣẹ̀ láìpẹ́. Ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ aṣòfin tó ṣojú Ògbómọ̀ṣọ́ nílùú aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, Ọlámìjú Àlàó Akálà tó bá àwọn olùwọ́de náà sọ̀rọ̀ ní nínú ìbànújẹ́ ni àwọn akórajọpọ̀. Ó ní òun bẹ àwọn ọmọ ìlú náà láti má fi ọ̀rọ̀ òṣèlú bọ ìpèníjà ààbò tó ti wọlé tọ̀ wọ́n, àmọ́ kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan láti ṣẹ́gun. Ọ̀gbẹ́ni Àlàó Akálà sọ pé ará ìlú ní iṣẹ́ púpọ̀ láti ṣe lórí ètò ààbò láti ran àwọn elétò ààbò lọ́wọ́. Ẹ̀wẹ̀, mínísítà fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní Nàìjíríà tó sì tún jẹ́ ọmọ bíbí inú Ògbómọ̀ṣọ́, Sunday Dáre náà sọ pé kí àwọn ọ̀dọ́ ìlú náà má jẹ́ kí etí àwọn òṣìṣẹ́ elétò ààbò di tí wọ́n bá kófìrí nǹkan àjòjì kankan nínú ìlú náà. Ọ̀gbẹ́ni Dáre tí ẹnìkan ṣojú fún sọ pé kí àwọn ọ̀dọ́ náà má ṣe ohunkóhun tó lè dá ìgbésẹ̀ tí àwọn àgbààgbà ìlú ń gbé lórí ìpèníjà ààbò tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Irọ́ ni pé ọlọ́pàá mú ẹbí wa kan tó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn pa Gbénga àti akẹ́kọ̀ọ́ LAUTECH.
Àwọn ajínigbé pa Gbénga Owólabí àti Richard Àpàdélé lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ ẹbí wọn. Mọ̀lẹ́bí oníṣòwò ilé ìtura kan tí àwọn ajínigbé pa òun àti akẹ́kọ̀ọ́ fásitì LAUTECH lọ́sẹ̀ tó kọjá ti sọ pé ayédèrú ìròyìn ni ọlọ́pàá fi mú àbúrò olóògbé tó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀sẹ̀ tó kọjá ni àwọn ajínigbé pa Ọ̀gbẹ́ni Gbénga Owólabí àti Rachael Ọ̀pádélé. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ní àhámọ́. Ọjọ́ Àìkú ni ìròyìn jáde sí orí ayélujára pé ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ ọkùnrin kan tó ń jẹ́ Fẹ́mi Owólabí tó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn ènìyàn náà gbé tí wọ́n sì ti pa wọ́n. Ṣùgbọ́n nígbà tó bá BBC Yorùbá sọ̀rọ̀ lórí ìròyìn náà, ẹnìkan tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé, Ọ̀gbẹ́ni Ayọ̀rìndé Owólabí sọ pé irọ́ pátápátá ni ìròyìn náà. Ó ní àwọn kò ní ẹnikẹ́ni nínú ẹbí wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tàbí àbúrò tó ń jẹ́ Fẹ́mi Owólabí. Bákan náà ló sọ pé ọlọ́pàá kò mú ẹnikẹ́ni tó ń jẹ́ ẹbí tàbí ìbátan wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀gbẹ́ni Ayọ̀rìndé sọ pé ìròyìn náà jẹ́ ìgbìyànjú àwọn ènìyàn kan láti fọwọ́ bo òtítọ́ ìṣẹ̀lẹ̀ náà ni. Ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2022 ni àwọn ajínigbé ya wọ ilé ìtura Gbénga Owólabí ní agbègbè Àbà nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì jí òun àti òṣìṣẹ́ rẹ̀ kan, Rachael Ọ̀pádélé, gbé lọ. Ìròyìn sọ pé láìpẹ́ yìí ni Owólabí dé sí ìlú náà láti ilẹ̀ Amẹ́ríkà tó fi ṣe ibùgbé. Bákan náà ni Rachael jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì ìmọ̀ ẹ̀rọ LAUTECH tó lọ́ọ́ ṣiṣẹ́ nílé ìtura náà nítorí ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU tó ń lọ lọ́wọ́. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ni mọ̀lẹ́bí Owólabí san mílíọ̀nù 5 fún àwọn ajínigbé náà, ṣùgbọ́n wọ́n padà pa àwọn méjèèjì lọ́jọ́ 3 oṣù kẹjọ lẹ́yìn tí wọ́n gba owó tán. Kódà, ìròyìn sọ pé wọ́n tún pa ọlọ́kadà tó gbé ẹni tó kó owó náà lọ. Ẹni náà pàápàá fi ara gbá ọta ìbọn kó tóó ráàyè sá lọ. Títí di àsìkò yìí, iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì sọ bóyá ó ti mú ẹnikẹ́ni fún ìṣẹ̀lẹ̀ náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.